Tó wá bí mi ní stupid question, kọ́kọ́ béèrè lọ́wọ́ ara ẹ pé èmi lágbájá ọmọ lágbájá, sórí mi ò ní burú fọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí.
Ṣe ṣáà ti rí caption tó lórí burúkú yìí kọ sórí fídíò tí mo ti ṣe ní 2023 ní former house mi? Ṣèbẹ́yìn náà mọ background former house mi ẹ́? Why tẹ́yìn blogger yìí fi máa ń dájà lẹ̀ láàrin èèyàn méjì? Ìwọ̀nba àwọn tó máa ń sọ pé Bọ́lá talk too much, àwọn blogger ló ń fa o. Àwọn èèyàn máa trigger mi, wọ́n máa wá fún mi. Tí mo bá reply wọn padà, wọn ò ní gbé fídíò àwọn yẹn, tèmi náà máa gbé. Ẹni tí ò mọ ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, ó máa máa blame mi. Why? Fine, Aunty Lizzy ṣe fídíò fún mi pé mo gbẹ́nu lọ́dọ̀ Monimos, then àwọn èèyàn send ẹ̀ sí mi. Mo rí pé àmọ́ ni because mi ò ríro. Mo ti wà pẹ̀lú Monimos láti 2023. This is one of the evidence. You can see this video is 2024. Check the date. Mi ò kí like máa travel, mo ní phobia. Àwọn clients mi nìkan ló lè relate. Nísìnyí ni mo ṣe ní little strength, energy láti máa travel fún iṣẹ́. So bí Monimos ṣe pé mo wà ní Èkó ni Monimos ṣe ní ó yá, come and do video in my store since you are around, which is tí mi ò ríro. It is strictly business. Please, ẹ yé gbé fake video káàkiri nípa mi láti jẹ́ káwọn èèyàn rí mi bí ẹni burúkú. I don't like it. Bólórí burúkú kan tájọ wà ní Òṣogbo yìí, bó ṣe ṣe fídíò nípa mi ní tó bú mi bú mi láì rí mi rí, láì mọ̀ mi rí, torí pé ó fẹ́ forúkọ mi trend. Mi ìgbígbírígbí àwọn fans mi ló attack ẹ̀ ń gbà yẹn wípé báwo lèèyàn ṣe ń jowó èèyàn tó level yìí tó máa sọ wípé ó rọra ẹ pin. Ó dẹ̀ delete fídíò yẹn, ó tún padà lọ ṣe another video láti tún máa fi play victim. Ṣe bó wà ní oyún àbí ní Òṣogbo kọ́ lájọ wà? Tí mo bá ṣe nǹkan tó wà níkàáwọ́ mi fún ẹ, wọ́n á ní Bọ́lá wà responsible, wọ́n á lọ burú, wọ́n á ní kò dáa. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run o. Ẹ jẹ́ ká máa bẹ̀rù ọjọ́ àti sùn o. Mo fi Ọlọ́run ọba bẹ̀yín, ẹni tí ò bá fẹ́ ṣòfò ọmọ, tí ò fẹ́ ṣòfò ọkọ, tí ò fẹ́ ṣòfò ìyàwó, tí ò fẹ́ ṣòfò ara rẹ̀, ìfà tí ò fẹ́ ṣòfò kan tó dùnnú, ẹ yé gbé fake video kiri nípa mi. Ìmí inú yín tí ò bá mọ ibi tọ́rọ̀ ti ń bẹ̀rẹ̀, ẹ yé gbé fídíò táwọn èèyàn máa fi drag mi, ẹ yé set mi fún dragging. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ fi kú òjijì, ẹ fi ṣèfàjẹ́. Leave me alone. Mo mọ̀ wípé àwọn èèyàn máa hate Gemini. It is naturally. Owó máa ń wà fún Gemini, hatred máa ń wà. Mo dẹ̀ ti gbà á ní kámú.
Ẹ rí i pé Bọ́lá ọmọ Èkìtì ó face the same thing tí mo face. Bọ́lá ọmọ Èkìtì ó face the same thing tí mo face. Bọ́lá ọmọ Èkìtì wá lọ arrest ẹni tó ń bully ẹ̀. Ẹ rí i pé Bọ́lá ọmọ Èkìtì ò lọ sọ́dọ̀ Monimos. Kí ni Monimos tó ṣorí burúkú? Time tí wọ́n ń kó bo Monimos ni Bọ́lá ọmọ Èkìtì gbẹ́nu lọ síbẹ̀. You are ṣẹ́rí, if you don't learn from this thing, a lot of them thought they are peppering me. They are not peppering me. Sórí tásìkò yẹn bá ti tó fúnra ẹ ló máa fẹsẹ̀ ara ẹ rìn wọ̀ inú páńpẹ́ tán dẹ́lẹ̀ fún ẹ. Ẹ òun náà mò ń sọ, ìwọ páàkì ọjà yẹn, forúkọ sí everything sí. So if you notice this thing, sọ fún mi pé o notice ẹ. Tó bá wo, ẹ jẹ́ kí n name drop, kí n sọ bí Ìyábọ̀ Òjó ṣe máa operate fún yín. Ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣèyí Ẹdún, ọmọ mi tí mo fẹ́ràn ni, kò dẹ̀ sí nǹkan kan tó lè jẹ́ kí n yé tiẹ̀. Meanwhile, Ṣèyí Ẹdún àtàwọn Ìyábọ̀ àtàwọn Ràkúnmí òjọ sí tẹ́lẹ̀. The moment tán rí wípé mo wà lẹ́yìn Ṣèyí Ẹdún, ó hard fún wọn láti mú Ṣèyí Ẹdún. Ṣèyí Ẹdún tán ló lọ bá wọn. Àǹtí láti inú oyún ò kọrin fún mi. Wọ́n wá appoint Ṣèyí Ẹdún kó lọ sọ́dọ̀ ẹni tí kò pọ́n bẹ́ẹ̀dẹ̀ tèmi lé, torí pọ́n ti mọ̀ pé society máa condemn Ṣèyí Ẹdún without Lizzy Anjorin saying anything. So gradually your fame will fade off. Fúnra ara ẹ ló máa gbé ẹsẹ̀ àti ara ẹ lọ fi bà tiẹ̀ jẹ́. Ìyábọ̀ Òjó was never their friend. She will make friends with them because ó need láti tì wọ́n kọ́ lọ bá yí ara wọn jẹ́. Àwọn tèmi kọ̀ nìyẹn.
Ẹ.
Ẹ̀yin èèyàn wa, ẹ̀ mà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Bọ́lá ọmọ Èkìtì tí ó sọ ṣáájú nínú fídíò yìí. Ẹ ti gbọ́ bí ó ṣe sọ wípé kó má fi ọ̀rọ̀ òun papọ̀ mọ́ Lizzy Anjorin mọ́, nítorí gbogbo nǹkan tí Lizzy Anjorin sọ nípa òun, kò sí nǹkan kan tó kọ òun rárá àti rárá o.
Àwọn tèmi ò tún, àwọn ohun tèmi ṣe sá fún wọn nìyẹn.